Àwọn tó súnmọ́ gbajúgbajà pásítọ̀ nni tó jẹ́ alákòóso àgbà ìjọ Rìdíìmù, ìyẹn The Redeemed Christian Church of God káàkiri àgbáyé, ìyẹn Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, wọ́n mà ti sọ̀rọ̀ lórí ìdí tí bàbá náà tó fi ní káwọn èèyàn kan gbàdúrà fún ikú òun lọ́jọ́ Friday, ọjọ́ 11 oṣù kẹjọ ọdún yìí. Ẹ rántí pé gbogbo inú ilé ìpàkọ́ ìjọ Rìdíìmù tó wà lágbègbè Mòwe, ìyẹn lójú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn ní ìpínlẹ̀ Ògùn, ńlọmìtìtì lóru ọjọ́ Friday, ọjọ́ 11 oṣù kẹjọ tá a wà yìí, nígbà tí Pásítọ̀ Adébóyè tó ní kí àwọn èèyàn kí wọ́n gbàdúrà kí Ọlọ́run kó pa òun kí òòrùn ọjọ́ kejì kó tó yọ, ìyẹn tó bá jẹ́ wípé lóòótọ́ lòun ní ilé agbára òkùnkùn kan sínú ilé ìpàgọ́ ìjọ Rìdíìmù tí wọ́n ń pè ní Redemption Camp tóun lò láti fi ṣiṣẹ́ pásítọ̀. Ṣùgbọ́n tí bàbá náà ní tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, tó jẹ́ pàgbára Ọlọ́run lòun lò, káwọn èèyàn gbàdúrà kọ́lọ́run kó tún bùkún òun pẹ̀lú agbára rẹ̀ ní ìlọ́po ìlọ́po tó èyí tó fún òun. Pásítọ̀ Adébóyè ní òun sọ eléyìí nítorí pé ọ̀pọ̀ àwọn ọmọ ìjọ Rìdíìmù kan láti fẹ́ máa ṣiyèméjì nínú òun lórí àṣírí tẹ́nìkan tú wípé òun wà nínú ẹgbẹ́ òkùnkùn àti pé ilé òkùnkùn kan ó wà nínú ìjọ Redemption, inú ilé ìpàgọ́ ìjọ Rìdíìmù tóun ti mú agbára òun. Àwọn tó súnmọ́ Pásítọ̀ Adébóyè tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, wọ́n ní látìgbà tí ìròyìn ti jáde tí ọkùnrin kan tó tú àṣírí pé Pásítọ̀ Adébóyè wà nínú ẹgbẹ́ òkùnkùn àti pé òun ní ẹ̀rí tó dájú lọ́wọ́ wípé agbára òkùnkùn ló ń lò, nítorí pé ó ní ilé agbára kan nínú ilé ìjọ Rìdíìmù tó ń gbà á sì kí àwọn èèyàn tó wá ń gbàdúrà nínú ilé ìpàgọ́ ìjọ Rìdíìmù sí. Wọn lọ́rọ̀ náà ó dùn Pásítọ̀ Adébóyè, pàápàá ńgbà táwọn èèyàn ńláńlá káàkiri Nàìjíríà tí wọ́n ń pe bàbá náà pé kó sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, tí wọ́n sì ní nígbà tí Pásítọ̀ Adébóyè torí páwọn kan náà tó wá fẹ́ máa ṣiyèméjì nínú ẹ̀ ipa bó wá lè jó òótọ́ ni àbí ń tán sọ wá lè jó òótọ́ ni, ìlú jẹ́ kí bàbá náà kó ní ká gba irú àdúrà náà fún òun pé kóun kú tó bá jẹ́ pé lóòótọ́ ni, nítorí pé ó fẹ́ kí àwọn èèyàn kí wọ́n má ṣiyèméjì ní orí ẹ̀, tó sì fẹ́ fòpin sí awuyewuye náà. Ẹ rántí pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ìní ariwo ńlá sọ nígbà tí ọkùnrin ọmọ ìjọ aláṣọ funfun kan tó gbé orí ẹ̀rọ ayélujára lọ tó lọ tú àṣírí Pásítọ̀ Adébóyè, tó ní bàbá ńlá ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni àti pé agbára òkùnkùn ló fi ń ṣiṣẹ́ pásítọ̀ láti ọdún yìí. Ọkùnrin náà ní Pásítọ̀ Adébóyè, ilé agbára kan wà nínú ilé ìjọ ìpàgọ́ Rìdíìmù yẹn Redemption Camp tí Pásítọ̀ Adébóyè ti ń gba agbára òkùnkùn. Ó ní bẹ́ẹ̀ ìlú ń gbà á sì kí àwọn ọmọ ìjọ Rìdíìmù àti gbogbo àwọn tó bá wà àdúrà lọ sọ́dọ̀ ẹ̀ ìlú ń gbà á sí o. Ọkùnrin náà tún ní láìpẹ́ yìí tí Pásítọ̀ Adébóyè tó gbé ọ̀pá kan wọnú ìjọ Rìdíìmù tó ní káwọn èèyàn máa wòkè wo ọ̀pá náà, ó ló ní iṣẹ́ agbára tó fi ṣe, ó ló yí àwọn táwọn mọ̀ dáadáa. Ọkùnrin náà ní òun kò bá má tú àṣírí Pásítọ̀ Adébóyè, ṣùgbọ́n ó ní bó ṣe ń yẹ̀yẹ́ àwọn ìjọ aláṣọ funfun White Garment Church tó ń sọ pé olóògùn làwọn, tó ń ba àwọn lórúkọ jẹ́, inú jẹ́ kóun fi ìbínú tú àṣírí ẹ̀, tó sì ní bí Pásítọ̀ Adébóyè ò bá jáwọ́ lọ́rọ̀ ìjọ aláṣọ funfun, ó ní gbogbo àṣírí ẹ̀ tó wà lọ́wọ́ àwọn táwọn mọ̀ dáadáa ni làwọn yóò tú jáde tí gbogbo ayé yóò fi mọ̀ pé ó kàn forúkọ Ọlọ́run bojú ni, ìránṣẹ́ tí kò ń ṣe ìránṣẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n o, Pásítọ̀ Adébóyè ó ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ọmọ ìjọ Rìdíìmù wọ́n ti fẹ́ máa ṣiyèméjì náà lórí ẹ̀sùn tí ẹni náà fi kan òun o, tí bàbá náà sì ní kí ilẹ̀ ọjọ́ kejì tó mọ́ káwọn èèyàn gbàdúrà lọ́jọ́ náà kọ́lọ́run lu òun pa kó tó di pé òòrùn ọjọ́ kejì tí í ṣe Sátọ̀dé àná yìí yóò yọ, ìyẹn tó bá jẹ́ pé òótọ́ wà nínú ẹ̀sùn tí ọkùnrin náà fi kàn òun.